Yípa yípa. Very beautiful and handsome house.
Kò jẹ́ kò ní ẹ wo ọlọ́mọ pàtó mo jẹ́ ní sọ́bà lórí fẹ́rẹ̀ kọ́ máa gbọ́.
Mi ò tẹ̀ mọ̀ bí wọ́n wà bẹ́ẹ̀.
Ẹ̀yà láti kọ́ ẹ̀ pọ̀.
Wọ́n ń gbọ́, gbogbo àgbáyé ló ń gbọ́.
Wọ́n ní sóríire. Àwọn olórí burúkú.
Ok, so báwo ni ìyá ọmọ ṣe wá fẹ́ máa rọ́mọ báyìí? Ṣé o
Ẹ má bínú o, ṣé ẹ rí fídíò kan lórí fóònù yín nísìnyí? Ẹ rí fídíò kan yìí tí mo yàgbẹ́ ìgbẹ́ ọṣẹ, ṣé ẹ rí àbí?
Ẹ wò. Àkótẹ́ lójú mi ò wú gánjọ́ yẹn. Ìgbẹ́ ọṣẹ. Ṣé o po sódà fún ẹ mu ni?
Bẹ́ẹ̀ni, ṣó wà lórí fóònù yín?
Mo bọ̀ tún send. Àkókò sí bímọ, ó ti ṣe.
Ara ẹ̀kọ́ tí mò ń jẹ nìyẹn o.
Bá mi tún.
Àti ní stroke ti pẹ́.
Ṣé o po sódà? Ṣé o po sódà?
Ẹ̀yin èèyàn wa, ọkọ Sisi Alágbo tẹ́lẹ̀ rí tí ó jẹ́ ex-husband ẹ̀, ó ti jáde wá tú àṣírí rẹ̀. Ó ti wá tú àwọn àṣírí púpọ̀ nípa arákùnrin yìí, arábìnrin yìí, lẹ́yìn threesome tí arábìnrin yìí ṣe pẹ̀lú ọkọ rẹ̀ tí ó ń fẹ́ báyìí. Ẹ jẹ́ ká gbọ́ látẹnu rẹ̀.
Mo ń jẹ fún ẹ làbó pọṣẹ mo ń jẹ tó ń yàgbẹ́ fóòmù. Send ẹ, bá mi tún send.
Kì í ṣe sódà nìkan, ó fi mágùn sí lára.
Ipa.
Mo lu mágùn lára ẹ̀.
Bá mi tún send kí n wò ó. Kò ṣùn bíbá ẹ mọ́.
Mo máa tún sẹ́ẹ̀lì sí.
Okay.
Máa tún sẹ́ẹ̀lì sí. Olórí burúkú. Kò ní já fún. Aṣiyèrè. Àwọn ọmọ mi ò rí bàtà wọ̀. Àgójú ìjọ ìtúdẹ̀ ẹ fún bàtà jẹ́ ń gbọ́dọ̀ kan. Wọ́n wá bàtà sínú ilé. Kò sí bàtà.
So you book with the children and go.
Káàkiri báwọn mi ṣe gbọ́dọ̀. Máa fọ́ ọ̀dọ́ àwọn mi ṣe rí fún yín.
Ah ah.
Àwọn tó wà ní ọlá kò ní ọlọ́mọ bá ti wọn jẹ́ ni.
Ẹ̀yin wo la fẹ́ pè sí gbẹ̀gbẹ̀?
Ẹ jọ nọ́mbà yẹn tó ń tọ́ ní kíni ẹ̀gọ́, ẹ jọ ẹ bá mi sẹ́ nọ́mbà yẹn gan kí lè gbé wọn ṣépè. Ó dà pé ayé wọn fẹ́ bàjẹ́.
Máa send ẹ̀.
Àbọ̀ ṣì èrè àwọn ọlọ́bí mi ni.
Ha. Àgbàlagbà lẹ́yìn tá à ń sọ yìí, àgbàlagbà daddy ni wọ́n.
Mo bọ̀ jẹ́ kí n fẹ́ bá ọ tún kíní ẹ̀ sí mi. Ẹ nà ó. Àwọn olórí burúkú. Ẹ máa check ẹ. Ẹ check kí ló burúkú ẹ ó tún wọlé báyìí.
Sí wọlé.
Kẹ́wo nǹkan tí mo bẹ̀ sí nígbà tí mo ń complain pé mo ń jẹ́ nǹkan, kò sẹ́ tó believe mi. Ìgbà tí gbogbo ògùn tó lò tí ò ṣiṣẹ́, gbogbo ẹbu tí ò ṣiṣẹ́, wọ́n tún wá lọ ra soda ash. Ìyàwó mi sọ pé kọ́hún ni kíní yìí o. My wife tell me say this thing is a kọ́hún.
Is a kọ́hún?
Ni.
Your wife say is a kọ́hún.
Mi ì lè kó lè ṣe wẹ̀ fún mi. Mi ì rò pé ó lè ṣe wẹ̀ fún mi. Ó mo ní mo lọ ti rí olóòrùn àlọ́jà ni nígbà tó bàtà wá ṣẹlẹ̀ tí mi sì.
Ṣé ìgbẹ́ lélẹ́yìí?
Ìyàwó mi tọmọ kẹ́mi àti ìyá ẹ̀ ààrẹ.
Ṣé ìgbẹ́ ló ń foam báyìí?
Kí ló rí?
Ṣé ìgbẹ́ ló ń foam báyìí? The poo is foamy.
Ẹ now, they want to kill me. I know what I'm saying. This is Stroke.
Yépa.
They are looking for my property.
Yépa. Hey.
They are looking for my property.
Send me your house. Let me see your house. Let me see. Dígé tẹ wo poverty tó fẹ́ pa ẹ́ fún. Bá mi send picture, bá mi send picture lé kí n wo.
Àwọn tí mo bá ṣe mí báyìí náà, we are. Oníjà fún un.
Bá mi send picture.
Tó bá sùn nílé mi.
Kí ló sọ?
Hello sir.
Ẹ ló mú wa pẹ̀lú ẹ̀ ṣínà.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Bá mi send picture lé. Àwọn èèyàn bẹ́ẹ̀ ké picture lé ilé kọ́ wo ilé tó fẹ́ pa ẹ́ fún kọ́ wò bí aṣọ wọ̀ tẹ̀.
Máa send ẹ̀ sí. Mo ń bọ̀. Lórí burúkú àṣírí àṣìgbé. I know very stupid human being. Lórí burúkú àṣírí.
Ṣé dókítà wá ní ìgbẹ́ yìí sìn ní pé ìgbẹ́ yìí sìn, ṣé ìgbẹ́ dókítà lọ ní ọ̀pọ̀ dókítà ló ní ó wà poison ló ṣe ń ya foam ni? Kò yé mi.
Ẹ gbọ́dọ̀ tí mo sọ ni, wọ́n ṣe yí gbọ́ngbà tí gbogbo ògùn yóò ṣiṣẹ́. Àní màá tún máa bí léèrè pé kí ló ń wá? Kí ni nǹkan tó ń wá? I'm working because of you and my child. What are you looking for? Okay, ó yá, ẹ jẹ́ kí n bọ́ síbò yín. Ọmọ tí mo ṣe donation pẹ̀lú ẹ̀. Ó sì eyín tí mo ṣe donation pẹ̀lú ẹ̀. Kò fẹ́ máa jẹ́ surname mi. Kò fẹ́ máa jẹ́ surname daddy mi.
Ah, ah.
Ìyàwó àmì ìyàwó lórí ẹ̀. Ajá já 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 já. Àti ilẹ̀ ló ti ṣó gbẹ́dẹ̀ ló sọ̀rọ̀ poverty. Àti ilẹ̀ ló ti ṣó.
No, tó bá tẹ̀fẹ́ gba property, ó gbọ́dọ̀ máa jẹ́ surname ẹ̀.
Ah, olórí burúkú. Ọlọ́run máa bá tiẹ̀ jẹ́ ni.
Jẹ́ kí onísùúrù nísìnyí.
Bẹ́ẹ̀ last year tó ṣe inú lẹ́mìí ló ti ṣe. Kò ní dáa fún un.
Ṣé upstairs ilé yẹn ni? Ṣé upstairs ilé yẹn tó fẹ́ pa ẹ́ fún ni àbí?
Upstairs lèmi ń gbé.
O ṣe o.
Upstairs ni màá fún yín nọ́mbà.
Ló jẹ́ wọlé ẹ̀, jẹ́ wọlé ẹ̀, ilé ẹ̀ yẹn mo fẹ́ wò torí wọn ọmọ aláì.
Kódà kẹ bá ní kọ́ tó a ní kọ́ lọ kó pe IG àwùgó díẹ̀. Àwùgó díẹ̀.
Lálùbáyíká, calm down, ó lálùbáyíká ha.
Kò ní dáa fún un. Aṣèrè.
Bá mi send ilé ẹ̀, jẹ́ wọlé ẹ̀.
Ó yá, that's my.
Wow.
Wow, very, very beautiful. Ah ah. Ah ah. Ṣe bóun náà lẹ́jọ́ wa, òun náà lẹ́jọ́ jókòó náà, very fine. Ah, àwọn kíní, ah ah, ó tó kópa ẹ lóòótọ́. Iwájú ilé ńkọ́? Pálọ̀ yẹn mad. Ẹ wo bó ṣe set ilé, very nice. Ẹ wo curtain, curtain yẹn tẹ̀ wọ́n gan. Look at the chair now, look at it.